Kí ló ṣẹlẹ̀?
Yóò ṣe wà náà lu o.
Ah, ah, ó ga gàgà, ó pọ̀, ìyá kò bó sí, kí ló ṣẹlẹ̀? Níbo lẹ wá ń lọ tẹ ẹ ró dúdú tẹ ẹ kọ dúdú báyìí?
Èyí lọ́jọ́ bí ọmọ mi o.
Èwo náà àwọn ọmọ yín?
Ah, Wàsíù Àlàbí Pàsúmà ni ọ̀gá ńlá wọn.
Sọmọ yín ni?
Ọmọ mi ni ìyá rẹ̀ Àdìjá tó kúbúrà ń bọ̀ fọyàn lẹ́ bàbá wọn mọ̀ hàn nípa. Ayin, ọmọ mi ni o. Tó èní ní ọjọ́ bẹ́ẹ̀dì ọ̀gá ńlá one, ogun àgbáyé ni, ọmọ olórí ọmọ alálùbáríkà.
Ní tiẹ̀ lọ, torí mo gbọ́ pé lórí ire lọmọ òun, wọ́n ní mo ń ṣàánú èèyàn.
Ó máa ń pàrọ̀kùtù gbogbo àgbáyé ni, gbogbo èyí ni mo ń ṣàánú. Ó ṣàánú ọmọ kékeré, ó ṣàánú àgbàlagbà. Èèyàn kúkúrú tó ń pèèyàn kíkùn ránṣẹ́ ni.
Àmọ́ ìmúra dáadáa ń bá tẹ̀lé yín.
Kò tí ì pẹ́jù náà. Lọ sí ìgbà sọ yín, ìgbòde yìí, ìgbòdo mọ ọdún ọkàn lè yìí bọ̀. Mo lè rí mọ́ léèyàn, mo lè rí mọ́ yọ fanda. Mùsùlùmí ni mọ́mì mi, Mùsùlùmí lẹ́bí mi o. Èmi Àlàbí Pasuma ha, mo gbọ́kàn lẹ́kùránì ha, mo lè rí mo léèyàn. Happy birthday to you, Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji one. Igba ọdún ọdún kan ni o. Èyí ni ẹ ń ṣe ọjọ́ òbí yín. Ọdọọdún ni ẹ̀wà máa ń wà, àní wá yín sí o. Òkè òkè báyìí lẹ́wọ̀n máa lọ, ẹ̀ ní jábọ́, àní fi yín ṣàwátì. Ìgbà lẹ́yìn máa lé sí, àwọlé yín máa lé sí. Ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara. Ọdún yìí, ire ayọ̀ á wọlé tọ̀ yín wá, ire owó á wọlé tọ̀ yín wá. Ọlọ́run bá mi gbé yín lọ síbi gíga, bí gíga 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 báyìí la máa ń bọ́jọ́. Ẹ máa ga ni, ẹ̀ ní wálẹ̀ láéláé. Ọlọ́run bá mi fi ṣọ́ yọ rẹ̀ ṣọ́ yọ máa fàbọ̀ rẹ̀ bò yín. Gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo àlàkí yín pé happy birthday to you. Èmi Ìyá Kòfóṣì ọmọ yín ló ń sọ pé happy birthday to you, ọ̀gá ńlá one Swallow.
Eṣin kọjá pé kélé ràn máa tà. Ẹni ayé fẹ́ wọ́n ti ní kó lábàá wọn.
Èèyàn kan bà mí jẹ́ lójú àwọn tèmi. Àwọn tèmi wọ́n máa sọ di mímọ̀ fún. Ẹ má ṣe ṣẹ́jú sèrò, èrò mọ̀bí tó ń lọ.